Kú ohun, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ìlú. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà nílé lóko, mo kí gbogbo wa o. A kú iṣẹ́ ìran wa, a dẹ̀ kú àdúró ti ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé bó ṣe ń lọ, ó ń lọ náà ni o, lórí àwọn adelé wa bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí káwọn tó wà ní agodo, mo kí everybody, mo kí màmá Àjàkáyé, bàbá Good for God, bàbá ọmọ Olùsẹ̀yìn, bàbá Dex àbí. So mo kí gbogbo wa àti àwa tí a wà ní comment section, mo kí everybody, mo kí wa o. Ọlọ́run àtúbọ̀ máa ràn wá lọ́wọ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Gẹ́gẹ́ gbogbo àṣẹ pé orílẹ̀-èdè wa ni, a ní choice ju ká dìde lọ. Kò sẹ́ni tó máa dìde sáwọn tó kó wa lẹ́rú ló fẹ́ dìde tú wa sílẹ̀ ni, àwọn la máa túra wa lẹ̀ o. Mo ká ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́, ta lè dúró ṣinṣin. Mo dẹ̀ kí ẹni tí Ọlọ́run lò fún ìrìnàjò yìí fún wa. Mo kí màmá wa mua ṣiṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe fáwa ọmọ Yorùbá. Àmọ́ lóore o, Ọlọ́run lọ́ba ẹlẹ́san tó máa bá wa sun ẹ̀san fún wọn, torí wọ́n kó wa kúrò lóko ẹrú, wọ́n múnú wa dùn, wọ́n nu omijé ilẹ̀ Yorùbá nù. So mo kí wọn, mo kí wọn, wọ́n ṣe lórí bí gbogbo ṣe mọ̀ pé orí ìkànnì yìí ó wà fún òpin sí ìwà ìbàjẹ́ tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ní iṣẹ́ tá à ń ṣe lórí ìran wa. Gbogbo ìwà ìbàjẹ́ tó wà ń bẹ̀ tí àwọn àgbààgbà tí gbogbo wọn tó ń wù káàkiri, àwọn jẹgúdújẹrá, àwọn oníjẹkújẹ tí wọn wò pé wọ́n sọ pé bámbám láwọn yó àwọn mọ̀bíyé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ṣáà ọmọ Yorùbá máa lajú wa sílẹ̀ kí kálukú kó wọ̀ ni? Àlè lajú sílẹ̀ o. Tí wọn la ṣe dìde fún ìran wa. Ìyà tó jẹ wá ò gbọ́dọ̀ jẹ ọmọ wa tó ń bọ̀, tó ń jẹ máa kò gbọ́dọ̀ jẹ ìran wa, kò gbọ́dọ̀ jẹ àwọn èèyàn wa tó ń bọ̀ lẹ́yìn, kò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ wa tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí ìyà oṣomi ọbẹ̀ ọ̀nà má jẹ́ àjíyà pẹ̀lú gbogbo wọn ọrọ̀ ajé tọ́lọ́run fi fún wa, ká má tẹ̀lé sọ pé nǹkan báyìí la fi ilé ayé wa ṣe. Kò sí kan tá a achieve ju ká máa rìn kiri, ká máa sá kiri. Tẹ bá dé, kò sí country tẹ dé tẹ̀ ọmọ Yorùbá ń bẹ̀. Kò síbi tẹ̀ tí rí country yẹn, bí àwọn ẹ̀ṣẹ̀ máa dá country yẹn lẹ̀ lọ́la nìṣá o. Kò síbi tẹ́ ẹ dé tí ẹ̀ bá ọmọ Yorùbá níbẹ̀. Kí là ń bá ká? So gbogbo ẹ ti dópin báyìí. Nígbà tí ìjọba délé bá bẹ̀rẹ̀, iṣẹ́ yá nìyẹn o. Àwọn awuyewuye tó ń lọ lọ́tùn lósì, tó ń lọ níwájú ló lọ sẹ́yìn, sàkámàjẹ gbogbo ẹ̀, distraction ní. Ọmọ Yorùbá, ẹ jẹ́ alájú wa. Sáwọn tó yẹ pé nígbà tí ò tí ì sìnkàn tó ṣe wọ́n gan, wọn rí nǹkan wọ́n fà ọmọ Yorùbá. Kò sí ẹjọ́ ta fẹ́ bá wọn wé, kò sí nǹkan ta fẹ́ bá wọn sọ, kò sí nǹkan kan tí a fẹ́ bá wọn sọ ju pé ká focus níbi tá à ń lọ. Àwọn ò lè máa bá tout tàbí thug kan rojọ́ ní time tá a wà yìí. Gbogbo alamọ state tá a dé, nǹkan kò dé gbọ́dọ̀ distract wa rárá rárá. Kò sí àyè fún ẹjọ́ rírò. Àyè ẹjọ́ tó wà ní àyè bí Adélé á ṣe gba ìjọba, tó ṣe máa bẹ̀rẹ̀ ìjọba. Bẹ́ẹ̀ gbogbo wa máa follow nǹkan tí mú àbá sọ fún wa. Wọ́n ní ká wà focus, ká remain focus. Oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. Kí la tí rí àti rí nǹkan kan nígbà tí bàbá wọn gan ní ọmọ ẹni lè ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìdígọ̀ ṣé fìlẹ̀kẹ̀ sí, torí ìdígọ̀ ti já dànù. Kò síbi tó fẹ́ fìlẹ̀kẹ̀ sí mọ́, tó ń sá kàbàkàbà. Wọ́n tó wá pé àwọn ọmọ ọlọ́fẹ́ máa dìde fún ìran Yorùbá. So a ní láti máa bá àwọn tout kan rojọ́ àbí thug kan rojọ́ àbí criminal rojọ́. A nídìí yẹn mọ́ ní stage tá a dé. Àtẹ̀lé ká máa raise ọ̀rọ̀ wọn mọ́. Tó bá yẹ pé lóòótọ́ a dúró ti òmìnira Yorùbá 2022, tó bá yẹ pé lóòótọ́ ohun kan tí màmá bá wa sọ tó yẹ pé máa wà ìgà àti máa gbọ́ ọ̀rọ̀ yá yẹn. Àwa tá a bá tẹ̀ ní data gan, máa wá bá ṣe máa ra data sórí fóònù wa àgbà tí màmá bá fẹ́ wá. Àwa tí ó bá sínú ọgbọ̀n, a máa go extra mile láti lọ charge fóònù wa. Tó bá àwa ń ṣe gbogbo òun yẹn, màmá tí wọ́n sọ pé ká remain focus, àwa tún fẹ́ focus mọ́. Torí kí ni? Torí thug àbí criminal kan àfẹ́mọ́ bí tá à ń lọ mọ́. Gbogbo ara mọ̀ bó ṣe ń lọ. Ọmọ Yorùbá ti lajú bàjẹ́ bàjẹ́, ojú wa ti là, ìmọ́lẹ̀ ti dé sí ayé ọmọ Yorùbá, ojú wa ti là. Kò sí ìbòjú tẹ́lẹ̀ fi bójú ọmọ Yorùbá mọ́. Ìyẹn tún di ayé àtiwá. Wàláì, gbogbo bó ṣe lọ làwa mọ̀, là ń rí. Kò sí ọmọ Yorùbá tó máa kó wò lọ, àfàwọn tó bá lọ́pọlọ tó wọ̀ mọ̀ ọ̀kan tó bá ṣe láyé wọn ju pé kọ́ṣà máa tẹ̀lé èèyàn, kó máa ṣe follow, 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 follow.
Why tẹ́ máa ṣe follow tẹ́lẹ̀ dá decide fúnra ara yín, tẹ́lẹ̀ sọ pé nǹkan tẹ́ ẹ fẹ́ rèé o? Èèyàn lẹ̀ ń tẹ̀lé ibi tí ilé ayé lajú dé. Àwọn ọmọ tẹ́ ẹ bí gan, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, á sọ fún yín pé life àwọn ló wà important sáwọn. Wọ́n á sọ fún yín ká tó wá pé ẹ̀yin, ká tó wá pé a rí oríṣiríṣi àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Àwọn míì wọn ò ní ọpọlọ rárá, wọn ò ní sense, wọn ò lọ́pọlọ. Tẹ́pẹ́ tẹ́ mọ̀ pé criminal lẹ́ni yìí, ò lè lẹ́ni lẹ́jẹ̀ tó ń gbárùkù sí, lẹ́jẹ̀ tó ń support. Ah! Káàtì ẹ̀ lè dá decide, káàtì ẹ̀ mọ̀kọ́ tá a fẹ́ fáyé ara wa. Most people náà orí social media lẹ́nu mi ti pàdé ẹ̀ lè mọ ẹlòmíì láti ilẹ̀ ó yẹ mọ́ra láti kékeré. Ṣé yẹn wá dífá fún wípé kẹ má lè dúró síbi tí òótọ́ ọ̀rọ̀ bá wà ní? Tó bá yẹ pé gbogbo wa rí lè mọ mí ní nǹkan tó ń jẹ́ ìran, ó dàbí àní máa bí èbá ṣe ń bí èmi. Tá a bá mọ nǹkan tó ń jẹ́ ìran, tó ń jẹ́ ìran, àwọn èèyàn ò lè, àwọn orílẹ̀-èdè míì wọ́n lè fi ìran wọn ṣeré, wọ́n lè kú torí ìran wọn. Àbẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ìran ni. Àwa jẹ́ èèyàn criminal thug 419. Abẹ́ ìmọ̀ye owó ọmọ Yorùbá tó ń bẹ lọ́wọ́ wọn ni. Ayé mi, ẹ mọ̀ye owó ọmọ Yorùbá tó ń bẹ lọ́wọ́ wọn, tó wà lọ́wọ́ wọn, tó fi gbójúgbà tó gbà sí account dáadáa wó sí gàdí, tó gbà sí personal account. Ṣé ẹ̀yin ò nà ó ti ń gbàgbé ọ̀rọ̀ ni? Kí ló ṣẹlẹ̀ gbogbo táwọn ọmọ Yorùbá tá a lè wà focus pẹ̀lú tá a lọ? Ẹ jẹ́ ká tiẹ̀ wà focus, ká follow, káwa tiẹ̀ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àdìlé. Iṣẹ́ ládìlé ni òun gbogbo ni ó yẹ kó jẹ́ problem wa. Òun gbogbo ló yẹ ká máa wò gbogbo tó bá ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí, ká sì máa wò pé distraction lélẹ̀. Ìgbà tádélé bá tó wọlé, gbogbo àìsàn bá jókòó, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Adélé gangan ni ọmọ Yorùbá, especially àwa tá a jẹ́ ọ̀dọ́, ọ̀dọ́ tó bá ti wà ní 30, 40, 50, tá a ti rí nǹkan meaningful láti fàyè ṣe, tó yẹ pé èèyàn ládẹ ń tẹ̀lé. Kí lẹ fẹ́ kọ́ nípa ayé yín gangan gangan? Kí lẹ fẹ́ kọ́ àwọn ọmọ yín máa wò pé bí àwòkọ́ṣe? Ẹgbẹ́ àwọn nǹkan tẹ̀ ń ṣe làwọn ọmọ yín ò rí ni wọ́n rí. Ẹnì sábà àwọn ọmọ yín ò gbé ọgbọ́n yóò bá ẹ mọ̀ tọ́ra yín. Tó àbá tiẹ̀ lè sọ, wọ́n sì mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń hùwà burúkú, àwọn ọmọ yín rí, wọ́n rí pẹ̀lú yín. Tó bá dọjọ́ iwájú, èkó náà máa ṣẹ́ fún yín, káwọn regret fáwọn ti ara yín jáde. Gbogbo ẹ̀yin tẹ̀ ń takò ìran ilẹ̀ Yorùbá, torí ẹ̀ ń gbin nǹkan lẹ̀ fáwọn ọmọ yín ni, dandan ní kẹ́ẹ̀dẹ̀ ká. Àánú àwọn ọmọ ọlọ́mọ ló kàn ń ṣe mí nípa àwọn ọmọ ọlọ́mọ tó sì mẹ́gbàá tẹ̀ ń ṣe orí burúkú. Wọ́n máa tún máa fi ara jẹ ìyá yín nígbà tẹ́yìn bá ti bá ti yín lọ. Ẹ wà fún àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ sínú wàhálà tẹ̀sẹ̀ máa wá bó máa ṣe sọ́ọ̀ kúrò máa yé wọn. Ìyàtọ̀ tí ẹ̀ mọ̀gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ nǹkan yín rárá rárá. Ẹ̀yin pa báwọ̀ ọ̀dọ́, ṣe ẹ rí iṣẹ́ wà lọ́wọ́ wa tá a fẹ́ ṣe. Màmá ní ọ̀dọ́ ẹ dìde, ọ̀dọ́ ẹ dìde. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń sọ, wọ́n mọ̀ pé ọ̀dọ́ ní ọ̀dọ́ ní agbára orílẹ̀-èdè. So àwa ọ̀dọ́ tẹ́ bá ṣe ń tẹ̀lé yàn, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ tẹ́ ṣe ń tẹ̀lé yàn, tẹ́ lè dá tí fúnra ara yín, ẹ lè rí kankan achieve o. To be sincere, kẹ má jẹ́ pé kọ́ báyìí lẹ fẹ́ fún ara yín. Ẹ máa má rì, ẹ níyàwó lé, ẹ lọ́kọ lé, ẹ dẹ̀ ṣe follow èèyàn. Wáyé tẹ́ ṣe ń follow èèyàn, tẹ́ ẹ lè plan ayé tí yín gangan ibi tẹ́ ẹ lọ rèé. Àwọn tó jẹ́ criminal lẹ́ ń tẹ̀lé, gbogbo yín wá ń gbé bí ẹni tó ń gbé gbá ọtí. Ẹ máa sọ bí ìgbà jẹ́ pé bí pé oúnjẹ ẹ̀fọ́ ni làwọn fúngbà àwọn tó jẹ́ criminal ní ń jẹ́ ẹ̀fọ́ ẹ̀yìn. Àwọn tó jẹ́ 419 tó ti gbá ọmọ Yorùbá bí wọ́n gbá ọmọ Yorùbá wọ sínágọ́gù. Àṣẹ wọn sọ fún àwa tá a dúró tán fún òmìnira Yorùbá 2022, ẹ jẹ́ ká wà remain, ẹ jẹ́ ká remain focus. Ibi tá à ń lọ gbogbogbò yẹn ló yẹ kí a focus lé lórí. Ọ̀nà tá a ṣe máa ṣiṣẹ́ lórí àwọn adelé wa, ipa wo là ń kó lórí ìjọba adelé, bọ́ọ̀lù ayé fẹ́ rìn, àwọn wo la ti sọ fún? Nǹkan tó yẹ kó wà lọ́kàn wa ní ṣé gbogbo èlé tó ń ṣẹlẹ̀ yìí, wọn ò ní nǹkan kan láti offer yín, wọ́n tún wà nǹkan kan tó máa distract yín ni. Ṣe nígbà ẹrí wọn tó ń ṣiṣẹ́ lórí media, àwọn ọmọ tó sọ̀rọ̀ ń bẹ̀rù, wọn ò lè rí i. Wọ́n tún wá rí opportunity pé ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ wọ́ọ́wọ́. Kò sí kankan tó wọn ò ní kankan tó fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá. Wọn ò ní kankan tó fẹ́ ṣe. Owó tó wá gbà náà wọ́n ti gbà yẹn. Owó tó wá gbà Náà ti gbà yẹn, àti bóyá orúkọ tó ń wá pé kọ́ mọ àwọn o, àti owó tó ń wá kiri o, òun náà ti rí yẹn. Wọ́n dẹ̀ sì wá pé káwọn rí sí. Ẹ̀yin tẹ́ bá ṣe fún wọn lówó àbí tẹ́ ẹ̀ mọ bí tẹ́ ẹ̀ ń lọ, ẹ̀yin lẹ lówó yín, tó bá wù lẹ lè lọ́wọ́ yín sí. Ṣùgbọ́n ẹ jókòó kẹ́ ẹ ro nǹkan tẹ́ fẹ́ fúnlẹ̀ ayé yín. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́, ó mà dáa ká plan kìíní dáadáa. Ọ̀tá àkọ́ máa sọ ni pé ilẹ̀ Yorùbá ò lè dàbí location 419 tó jẹ́ pé criminal ni head of gbogbo nǹkan wọn. 419 náà fi ṣe, fraud náà fi ṣe. Ilẹ̀ Yorùbá ò lè rí bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo fake certificate, ẹ lọ withdraw ẹ̀, torí tẹ́ bá fẹ́ ṣe kọ́lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ náà máa ṣe fínífíní. Yorùbá ò lè gba nonsense pẹ̀lú anybody. Gbogbo ẹ̀yin tẹ́ ní fake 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 tẹ́ ń lò, ẹ tètè wá solution lórí ẹ má wùlẹ̀ tọ́ra yín. Ẹ bá ní ṣé eléyìí tó ṣẹlẹ̀ sí, ṣé wọn mọ̀ at the end of the day, ṣáà òun gbọ́mọ̀ kan máa mọ̀ títí ayé àfi parẹ́ ni. Wọ́n ń ba ayé àwọn èèyàn jẹ́, wọ́n ń ba aláìbá àwọn èèyàn jẹ́, wọ́n ń pa àwọn èèyàn, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Àwọn èèyàn lẹ́yìn wá ń tò tẹ̀lé tẹ̀lé dá ronú bí tẹ́ ń lọ ọ̀dọ́. Tí wọ́n ní káwa wá ayé ká wá jẹ ìyà ni? Ṣé ọ̀dọ́ wáyé pé kó má ṣe rógo lóní? Àbẹ́ mọ̀ pé àwọn òbí mi ní wọn ò ní máa dùn sáwọn ọmọ kọ̀ọ̀kan tó bá ń rí wọn pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Tó ní kí wọ́n máa kí ní àwọn òbí máa dùn torí pé wọ́n ti bí àwọn ọ̀dọ́ kan sáyé ni. Tọ́dún ò lè dá ronú, tá lè dá tí nǹkan àmọ́ bí tá à ń lọ. Who is èèyàn níwájú Ọlọ́run? Who is èèyàn níwájú ilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá máa ti wà kó tó di pé wọ́n bí pọ̀pọ̀ orí pọ̀ ní bàbá ńlẹ̀ nìkan kan. Ilẹ̀ Yorùbá ti ń bẹ̀. Àwọn kan wá dé, wọ́n sọ̀rọ̀ àwọn di Ọlọ́run ilẹ̀ Yorùbá. Wọ́n fi pé without àwọn, Yorùbá ò lè dúró. Ta ló nítàn? Ẹni bá fi ìgbàgbọ́ ẹ̀ sọ́wọ́ ènìyàn ló máa ń fall fáwọn èèyàn. Ṣùgbọ́n tó bá fi ìgbàgbọ́ ẹ̀ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ kọ́nà mọ̀ pé yes, kó ọ̀gọ́ dúró lórí nǹkan tó mọ̀, òrìtọ́ tẹ̀ mọ́ ẹ dúró lé lórí. Ẹ má ṣe tẹ̀lé àwọn ẹlẹ́tàn. Ẹ jẹ́ ká plan life wa. Àwọn ọ̀dọ́ míì, wọ́n ti fi wọ́n ṣe ògùn owó, wọ́n sì lè wọ́n fún oríṣiríṣi. Ok, níbo náà ti fẹ́ lo Isaac wọn gan mọ́ ibà? Ṣé lómi tiẹ̀ sì ní Isaac, ó sì lè sì ní nǹkan tó ń jẹ́ ògùn mọ́? Because ilé kan tí ti ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ 419 yẹn tó ti bà ayé ọ̀dọ́ jẹ́. Àṣẹ wá ń pe àwọn ọ̀dọ́ padà. Kẹ́ ilẹ̀ Yorùbá ìyá afọmọ́ ló máa fọ gbogbo ẹ̀, má jà tọ́ra wa. Ilẹ̀ Yorùbá máa fọ mọ́ sẹ́yìn tó bá ready àti dìde fún ìran yín. Gbogbo orí tẹ́ ẹ bá jà fún, tẹ́ ẹ fi dìde lórí ọ̀rọ̀ adélé yìí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí yín. Because tí o bá ń ṣe nǹkan tó make good impact, ẹ̀ gbogbo lè sọ pé ìrírí ayé gbé. Ẹ wò sí, àwọn èèyàn ń jìyà, àwọn èèyàn ń pa òkùnṣe, àwọn èèyàn ń para wọn. Àwọn ọ̀dọ́ mi wà lọ́ọ́ ti ń pa wọ́n, ti ń fọ́, ti ń jà, tó ń fọ́ gbòmọ̀ra wọn lórí time tá a wà yìí. Ẹ bá ní kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Ṣèbí ilé ni, ṣèbí Nàìjíríà yẹn ni wọ́n ń fọ́ ìgò mọ́ra wọn lórí, tó ń jà gidi, tọ́lọ́pàá ti ń kó àwọn míì báyìí báyìí báyìí. Bẹ́ẹ̀ làwọn míì kan wa mọ́tò lọ tó fi ń kidnap báyìí báyìí. Ṣé wàá tí orílẹ̀-èdè bá da, ṣé nǹkan báyìí máa ṣẹlẹ̀? Àti pé kẹ́ jẹ́ ká dìde, ká pa ọ́ pọ̀, ká jẹ́ kó ìjọba délé wọlé. Ẹ má yẹ kí any criminal or any power or anybody kó distract yín. Àmọ́ sọ pé ká remain focus. Wọ́n bá yẹ pé tòótọ́ lẹ́yìn nígbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, ẹ jẹ́ ká wà focus. Ẹ ká wò ọdún náà, ká dẹ̀ ṣe ipa tiwa. Ẹ jẹ́ á ṣe tiwa. Àwa ní agbára orílẹ̀-èdè. Ọ̀dọ́ tí ọ̀dọ́ bá wà lórílẹ̀-èdè, tó ọ̀bá fi ti ọ̀dọ́ ṣe, orílẹ̀-èdè yóò ní kó lè tẹ̀síwájú. Ìyẹn wo bàbá 90, bàbá tó yẹ kó ti wá nìkan jókòó sí wọn láwọn ṣàfẹ́ di president àpapàǹdodo. Torí kí ni? Kí ni wọ́n fi ń ṣe ṣọ́ǹgbẹ lọ́ọ̀run ni? Ẹ gbogbo owó tẹ́ ẹ ti rí, tẹ́ ẹ ti jí gbogbo ẹ̀, tẹ́ ẹ jí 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 jí, ṣé àmọ́ pàṣẹ yìí máa tú síta ni? Olóòdìdì ń bá wọn pile ẹ̀jẹ̀ ń gò mọ̀ pé ẹ̀sìn yẹn á yọ tẹ́lẹ̀. Ká ló mọ̀ pé ẹ̀sìn máa yọ tẹ́lẹ̀ ni, kò ní kọjá àyè fún àwọn fẹ́ di president. Ẹ̀sọ́ gbogbo àtà bá ní àwọn òwà dáadáa kan lọ́wọ́, ẹ lọ drop ẹ̀, kò lè gbé yín débi kankan. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a bá jẹ́ kó rí wá set, ká mọ̀ kọ́ tá à ń ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa pátá tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ìrìnàjò tá a wà yìí, òmìnira Yorùbá 2022, lórí ìjọba délé wa tá a fẹ́ gbé wọlé, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Gbogbo ọ̀nà tá a bá lè gbà, iṣẹ́ tá a bá lè ṣe, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ iṣẹ́ náà báyìí báyìí báyìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ ìyá bàbá tẹ́ yẹ pé èyí ti kọjá range ọ̀dọ́, àwọn tẹ́ ẹ mọ̀ tó jẹ́ ọ̀dọ́ ní àyíká yín, ẹ pè wọ́n sínú ìrìn àjò. Ọmọ Yorùbá jọ gbogbo wa, ẹ pè wọ́n sínú ìrìn àjò, àjọ máa rìnrìn àjò yìí ni. Ẹ má jẹ́ káwọn tó jẹ́ criminal wa máa dominate ilẹ̀ Yorùbá fún wa. Ẹ má jẹ́ káwọn tó jẹ́ criminal sọ pé àwọn jẹ́ bákan nílẹ̀ Yorùbá, kò possible. Wọ́n tó mọ̀ pé yẹ ìṣọ́ owó ẹ̀ ò mọ́, o ti lóríṣiríṣi tó ṣe, a lot of things ló ti tú, àṣírí ti tú ní gbogbo how many years yìí, oríṣiríṣi àṣírí ti tú tá a ti gbọ́ oríṣiríṣi. Ẹni sọ pé wọ́n ní bí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan lè tọ́ máa borí ẹ̀. Gbogbo ẹni tó bá ṣe hùwà burúkú, tẹ̀lé ṣe kan tí ò dáa, this is time for you láti fi drop gbogbo ìwà burúkú yín. Torí ilẹ̀ Yorùbá ò ní gba nonsense. Ilẹ̀ Yorùbá ò lè gba játijàti. A gbọ́dọ̀ máa kọ́ ni. Màmá sọ pé àìlè sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ orí burúkú. A gbọ́dọ̀ máa sọ̀rọ̀. Bí ẹ ṣe ní sọ̀rọ̀. Níjà tó dá oríṣiríṣi owó ńlá tó dáa fún ẹgbẹ́, ó wà fún purpose báyìí o. Tẹ kówó mi, tẹ kówó jẹ, tẹ ní kò sẹ́ni tó lè bí yín. Ṣó wo bàbá ńlá kú bàbá yín? Ṣé ilẹ̀ ṣe owó ni? Káwọn ọmọ Yorùbá dáwó fún yín. Tẹ̀lé ẹ sọ pé ọmọ Yorùbá kò lè bí yín lówó. Why? Ṣé iṣẹ́ owó sáwọn èèyàn lọ́wọ́ ni? Wọ́n bóyá ẹ lè live well without money. It is not possible. Ẹ mọ̀ pé àwọn oríkọ̀ wà tí wọ́n ní yàn jẹ, tó bá dẹ̀ kórìkọ́ yàn jẹ dẹni tó yàn jẹ ni, òun náà lẹ́dùn wáyé dẹ̀ máa sọ̀kalẹ̀ ilẹ̀ Yorùbá gbá sọ̀kalẹ̀. Tó láwọn míì dá owó nínú omijé. Àwọn míì owó tó yẹ kó fi jẹun wọ́n dá. Ẹ̀lórí pension ẹ̀ ló gbé sílẹ̀. Àwọn wèrè kan wá ń dìde, wọn láwọn ń ṣe ààyè kan, wọ́n kan jáde nínú prison, ó ṣe kinní kan, ẹ̀yìn yọ̀. Ẹ lè béèrè question. Ẹ lè béèrè pé why tó ṣe rí báyìí, kí ló tó ṣẹlẹ̀ báyìí? Wọ́n sì so attack. But a ti wá rí i pé birds of the same feathers ní gbogbo wọn. Gbogbo náà lọ ti jí owó, tó ti jalè, wọ́n ti gbówó ọmọ Yorùbá. Fádẹ́rẹ́ pàwọn tó kù, ẹ já dìde fún ìran wa. Torí ẹ̀ ni mo sì fún yín ṣe pọ̀ sí pé ẹ fowó sínú òmìnira account mọ́. Ìbálẹ̀ fowó sínú òmìnira account mọ́ torí nǹkan tó ti ṣẹlẹ̀ àbí nǹkan tó ṣẹlẹ̀ báyẹn. Ṣé mú à ṣé wọ́n gbé personal account wọ́n lẹ̀ fún yín rí pé kẹ́ dáwó sí rí? Táṣà bá ti jẹ́ yes, wàhálà mo agree pẹ̀lú yín. Ṣé wọ́n gbé personal account wọ́n lẹ̀ fún yín pé ọmọ Yorùbá o, mo fẹ́ travel lọ Chicago o, mo fẹ́ travel lọ kinní kan, mo fẹ́ travel lọ United Nations, wọ́n ti ní kéèyàn kan wá represent ọmọ Yorùbá o, tí wọ́n á ní láti dáwó play fẹ́ nìyẹn o, á ní láti ṣe báyìí fẹ́ nìyẹn o. Ṣé mú àjáde sọ bẹ́ẹ̀ fún ọmọ Yorùbá rí? If the answer is yes, mo agree pẹ̀lú the decision they make. But tí answer yẹn bá jẹ́ no, wàláì gbogbo wa ní church ká fowó sínú òmìnira láti gbé ìjọba dédé wa wọlé. A ṣe pariwo fún gbogbo wa, gbogbo àtàjọ rẹ̀, jẹ́ ká come back to our senses. Ẹ jẹ́ kí a padà wá, ká gbórí wa padà wálé. Ẹ má yẹ kẹ́nì kankan dá wà bákan bákan mọ́. Ẹni tó bá ní o, tó bá jẹ́ pé orúkọ ló ń wà, orúkọ ló ní, ẹ̀yin gan ṣẹ́yìn ò lórúkọ tẹ̀ ń jẹ́ ni. Orúkọ ìkùlò lórúkọ tó ń jẹ́. Orúkọ ìsọ orúkọ. Àwọn míì fi jìbìtì wá orúkọ, wọ́n fi ọgbọ́n àrékèrè wá orúkọ, oríṣiríṣi ọ̀nà ló fi wá orúkọ. Orúkọ tí ò lè last ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá orúkọ, ẹ wá owó, ẹ ní ẹ wá ipò, ẹ wá gbogbo ẹ̀. Torí kí ni? Tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá ṣá. Òwe wa fẹ́ sọ̀rọ̀ ayé di Ọlọ́run mọ́ wa lọ́wọ́. Àṣewá jáde lára sọ fún gbogbo ẹ̀yin tá ẹ jẹ́ ọ̀dọ́. Ẹ jẹ́ kí á jókòó ká obi tá à ń lọ. Ẹ jẹ́ ká jókòó ká obi tá à ń lọ. Torí ẹ̀ máa ń sọ vn tí bá tí máa yìí nìkan yẹn tó ṣe jáde lórí àwọn bàbá wọn, bàbá dìbọn ka wọn. Wàláì tàláì ṣé rí ẹni yẹn, ó ti rí wọn tán. Ó jókòó, ó rò ní náà sọ, ó lè jẹ ẹjọ́ ọ̀dọ́ àti tó bá kórè yóò pèlè máa tẹ̀lé wọn kiri. Ẹni tó mọ̀ wọn tán ni. Tó wọ́n ti wá rí pé ṣé nǹkan tóun fẹ́ fáyé òun lélẹ̀, ṣé nǹkan tó fẹ́ sọ ilẹ̀ Yorùbá dáàdì lè. Ẹ̀yin wo gbogbo àwọn tí wọ́n tó ń kí, tó ń appreciate. Gbogbo àwọn governors yín ni o, àwọn ọba yín ni o, òun lẹ́yìn wèrè kọ́ sì ń tẹ̀lé wọn, tẹ̀lé kọ́ má sọ̀rọ̀ sí wọn mọ́. Àwọn olóṣèlú gbogbo wọn, if you don't know, ẹ lọ mọ̀ lẹ́nu, olóṣèlú ni gbogbo wọn. Ṣé òṣèlú la fẹ́ fi gba orílẹ̀-èdè ni? Ẹ wo ìyà tó oríṣèlú fi jẹ ọmọ Yorùbá. Ẹ wò báwọn èèyàn ṣe ń kú, ṣọ́ sọ pé báwọn ìgbà táwọn èèyàn kú, ṣọ́ba yín sọ rí, ṣọ́bọ̀tà kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀rí. Ẹ lè mọ̀ pé wọn ò rí ti anybody rò, ẹni bá máa kó kú ni, wọn ò send ẹnì kankan.
Wọn bá sọ population Yorùbá di 10, kó ṣàjẹ́ pé àwọn tí family wọn ló fẹ́ wà ń bẹ̀ tí ò lè ṣeé ṣe. Màmá tún fún wa ní go ahead. Màmá sílẹ̀ Yorùbá bá ti dá ibẹ̀ ìjọba báyìí o, gbogbo yín ẹ lọ máa bímọ sí apá Yorùbá ká. Wọ́n ti mọ̀ pé population ti reduce, wọ́n ti pa àwọn èèyàn tán. Àwọn tó kidnap, àwọn tó ń pa, ṣùgbọ́n àwọn tá à ń gbọ́, ṣùgbọ́n àwọn tá à ń rí lórí social media ni. Àwọn tó ti pa lé ní. Gbogbo àwọn bàbá yẹn wọ́n fẹ́ stop ẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá ò lè fààyè gbà láyéláyé tí gbogbo wa bá dìde tán. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ dìde, àwọn tí ó dìde ó dìde ò bí níyàn méjì péré ló dìde nílẹ̀ Yorùbá, wà nílẹ̀ ilẹ̀ Yorùbá ń lọ o. To be sincere, bó níyàn méjì péré ló dìde nílẹ̀ Yorùbá, wọ́n máa ṣe orílẹ̀-èdè wọn lọ. Ẹ má jẹ́ káàtà ara mi out o, á máa ṣe orílẹ̀-èdè lọ o. Bó níyàn méjì péré ló dìde tó ní yes, ọmọ Yorùbá ò gbọdọ̀ jẹ̀yà mọ́. Tí wáyé sì kí orílẹ̀-èdè parun ni, níbo lẹ fẹ́ sá nígbà tó orílẹ̀-èdè bá parun, níbo la fẹ́ sá lọ gan-an? Ṣé pé nǹkan tí wà láti wéèrè yẹn tó ti kọ́ sílẹ̀, àwọn tó ń ṣe fraud, tó ń ṣe oríṣiríṣi, èbí wọ́n ti ń lọ bá àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà bẹ̀ tó ti yẹ gbogbo pálí wọn wò. Àṣẹ wa ń pa ọba àtà jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká jókòó, ká ronú bó là ń lọ, níbo la fẹ́ gbà, kí ni ìdí tí mo ṣe wáyé gan, kí ni ìdí ẹ tí ẹ máa bẹ̀rẹ̀ question làwọn ara yín fúnra yín, kí ni ìdí ẹ ṣe wáyé ayé, kí ni purpose? Tẹ bá ti mọ purpose ẹ ṣe wáyé, tẹ ti mọ̀ nǹkan tẹ fẹ́ ṣe. Tẹ bá wò pé kí ni ìdí tẹ ṣe wá sílé ayé, kí ni aim and objective yín, ẹ náà ẹ plan ayé yín fúnra ara yín, ẹ lè fi ọjọ́ kan ṣàkójọ kan kẹ́ ẹ fi jókòó, kẹ́ ẹ fi ronú ayé fúnra ara yín. Ẹ wò pé ṣé ìlú òyìnbó tẹ wá pè yín, ṣé ẹ fẹ́ kí ìròyìn parun? Is it that you choose light àbí kẹ́ ẹ mú darkness? Ẹ̀yin lẹ máa mú kàn fúnra ara yín, wọ́n sọ fún yàn tó bá wù kẹ́ choose. Wọ́n ti mọ̀ pé ọ̀dọ̀ àwọn olóṣèlú kò sí nǹkan tá a fẹ́ gé níbẹ̀, kò sí táyà fi parẹ́. Á dáadáa náà ti sọ tipẹ́tipẹ́ kó tẹ̀ tó bí àwà yìí. Tọ́tọ̀ tí wọ́n yà ṣe ń sọ dì sí àdàdà fún kí ni? Kí ló fẹ́ da gan bẹ́ẹ̀ mọ̀? Àwọn ọ̀dọ́ jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀, àjọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú MOA, àjọ ṣiṣẹ́ yìí. Ẹ máa rò pé lóòótọ́ ẹ fẹ́ jẹ́ kí ìran yín kó jẹ ìyà, because tí ẹ bá iṣẹ́ tó yẹ kẹ́ ṣe, ilẹ̀ Yorùbá máa dúró adílé wọlé, ẹ má jẹ́ parọ́ fún yín o. Ṣùgbọ́n tí Yorùbá kópa ti yín, ẹ má yẹ parọ́ fún yín, àwọn ọmọ yín á bí yín tó bá dọjọ́ wájú. Àwọn ọmọ tẹ̀ rí yìí, wọ́n máa bí yín. Ẹ máa bí àwọn ọmọ mi ò máa gbọ́ Yorùbá nation, Yorùbá nation, ẹ bí àwọn ọmọ mi yóò kì í gbọ́. Wọ́n ń gbọ́. Tó bá di fújọ náà, tó bá ń ka iṣu máa gbá, kí ni ìdí ìṣẹ̀lẹ̀ báyìí tá gbádìí mi wà báyìí báyìí, mọ́ mi wà báyìí báyìí, kí ló dé ìṣẹ̀lẹ̀ o? Wọ́n máa bí question lọ́wọ́ yín, kí ló tẹ̀ kópa? Ẹ fẹ́ káwọn parun, káwọn jẹ ìyà kú. That means pé ẹ̀ láìka ẹ̀ kò máa wọn wálé ayé. Èpè làwọn ọmọ mi máa ṣẹ́ fẹ́ lómi. Because nígbà tí àwọn tó kópa ń bẹ̀ tó ń rí rere ṣe ń bẹ̀, àwọn tó dúró tán tó ń tako ìran wọn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe iyèméjì tàbí tẹ́ ń tako rọ yín, torí bó ṣe máa rí tó dé àfẹ́sà àwọn ọmọ yẹn, ṣáwọn ọmọ yẹn ò ní bí yín? Á bí yín. Wọn ò ní súre fún yín tájà fi parẹ́. The reason is that ó ti ṣẹlẹ̀ lásìkò wa, àsìkò wa ló ń ṣẹlẹ̀, generation wa ló ń ṣẹlẹ̀. Tó lóun bá fẹ́ jẹ́ kẹ́ ẹ kópa, kò ní jẹ́ kẹ́ ẹ tiẹ̀ wà lára àwọn tó wà lórí ìrìnàjò rárá. Tó lóun bá káyè mọ̀ pé kẹ́ ẹ kópa, wàláì, ẹ ní wà ní àwọn tó ń rìnrìn àjò òmìnira 2022 tàbí àwọn tó ń against ẹ ní wà níbẹ̀. Ọlọ́bẹ̀ ẹ kọ́ kópa ni lẹ́yìn kan ṣe lọ́wọ́ against bí kẹ́yìn fẹ́ lọ nìyẹn. Ẹ follow heart yín, ẹ follow nǹkan tí Ọlọ́run fẹ́ fún yín, ṣùgbọ́n ẹ máa follow èèyàn, èèyàn lẹ́ ń tẹ̀lé, lẹ́ ń tẹ̀lé gọ̀ṣùgọ̀ṣù bí ẹran adìẹ. How long lẹ fẹ́ fi live? Ẹ wo iye ọmọ ọdún tẹ ẹ pélé, ọmọ ọdún mélòó nìyí? Ẹ pẹ́tẹ́ ẹ lọ 120 years, káàdé pé èèyàn lọ 100, because long life fún ọmọ Yorùbá báyìí. Long life, kò sí pé wọ́n ronú kankan mọ́, èkó ní high blood pressure. Ṣé ìgbà tí yẹ pé ìjọba ń take everybody? Ta ló máa ronú ronú ronú, ta ló máa ní high blood pressure? Long life lọ́nà máa fún gbogbo ọmọ Yorùbá. Kẹ́tẹ́ pé 120 years, ẹ yọ kúrò nínú èjì tẹ̀wà báyìí, ẹ yọ èjì tẹ̀wà báyìí kúrò nínú ẹ jọ. Ẹ 100 years, ẹ yọ èjì tẹ̀ pé sí kúrò nínú ẹ̀. Ìgbà wo la fẹ́ ṣe rere? Wọ́n ní time waits for no one, àsìkò dúró de anybody. Tẹ́ ẹ bá wọ pé ẹ ṣe Ọlọ́run gbé lómi dìde. Ṣùgbọ́n wa tá a jẹ́ ọ̀dọ́ tó lọ dẹ́ fi ọ̀nà yìí hàn wá, a dẹ̀ ní gbogbo ipa tá a lè kó lórí ìrìn àjò yìí, kí lè tá a lè ṣe? Ẹ má jẹ́ pa fún yín, kò sẹ́ni tó ráyè, kò sí ẹni tó ráyè. Bàbá Gift for God gan lọ bíṣẹ́, ojoojúmọ́ làwọn ń lọ bíṣẹ́. Wọ́n lè wá time láti fi ṣiṣẹ́ fún ìran wọn. Everybody náà ló ń lọ bíṣẹ́.
Ló ń lọ ibiṣẹ́. Ẹ̀sìn lọ ibiṣẹ́ ló ṣáà ní nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n out of no time náà la fi máa wáyè fún ìran wa. Ìran wa ṣe kókó ju gbogbo nǹkan tá à ń ṣe lọ báyìí. Ó jẹ́ number one ju gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan tá à ń ṣe báyìí lọ. Nǹkan tá a bá mọ bí ìran ṣe dágbára tó, a ní máa wò pé ìgbà wo ni kíndé kò yẹ ká àgọ́ tètè ká kó ipa wa. Ẹ wo àwọn tó dáa tẹ wà dá sílẹ̀, wo àwọn tó wà lé, ẹ wo ìyà tó ń jẹ ọ̀dọ́ lé. Kí ká lè dìde fún ìrànlọ́wọ́ ara wa? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣa fẹ́ gbówó lọ sọ́run ni? Ṣé gbogbo ìsọsísọ náà fún wa, ṣé fẹ́ gbé lọ́run ni? Ẹ jókòó, ẹ̀rọ náà. Ẹ má tẹ̀lé anybody, ẹ má tẹ̀lé èèyàn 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 bíi ti yín náà ni. Ọmọdún mélòó lẹni tó ń sọ ń gan? Èèyàn bíi ti yín ni. Èèyàn èèyàn lèèyàn. Ẹ̀jẹ̀ ló jọ ń kúrò lára gbogbo wa. Ẹ jẹ́ á mójútó ìran wa tí ò gbọdọ̀ parun. Ìran wa, bá ṣe bá tún orílẹ̀-èdè wa ṣe, bá ṣe máa dá gbogbo ìkólọ wa tá máa dá padà. Mo wo fídíò kan lẹ́ẹ̀kan téèyàn kan ń ṣó kíní ajé táwọn British tó kó lọ, gbogbo nǹkan nìkan làwọn yẹn ti wọ́n kó tiwọn. Àwọn number one tó kọ́kọ́ ṣe gbogbo oríṣiríṣi kan tó ṣe, ó dẹ̀ mọ́ wọn ní orílẹ̀-èdè yẹn. Kíní ajé tí wọ́n kó lọ, gbogbo ajé àwọn Áfíríkà wọ́n kó lọ sọ́n tó lọ fi ṣọ́ra ajé tiwọn bí wọ́n dà tó wọ́n ṣe ní valley. Àwọn táwa nìkan gan àmọ́ wúlò ẹ̀. Táwọn bàbá ńlá bàbá àtọ́gbà lọ́wọ́ gbọ́ngàn ṣé pàtó yàgò ṣe báwọn kó oògùn wà nílẹ̀ Yorùbá, ṣáwọn oògùn ò lè dìde ni? Accepted bó tiẹ̀ ti ṣẹlẹ̀, ó ti wá dé orí ìran wa báyìí o. Kí nìkan tí a fẹ́ ṣe? Àwa tá a jẹ́ ọ̀dọ́, kí la fẹ́ ṣe gangan gangan? Ọ̀nà wo la fẹ́ gbà láti fi gbéjọba délé wọlé? That's my question. Ẹ má rò bóyá ọ̀rọ̀ tá a kàn ń sọ yìí, bóyá ọkàn sọ̀rọ̀ dànù. Ẹ jẹ́ ká jókòó, ká lọ ronú fúnra ara wa. Ẹ jókòó sínú kọ̀rọ̀ yàrá yín. Wọ́n tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó tá, ṣùgbọ́n tó bá kù wọ nìkan tó èrè ara ẹ̀ pa. Ṣáwọn criminal lè fẹ́ máa tẹ̀lé? Báwo lọ́jọ́ ayé yín ṣe fẹ́ rí? Ṣé fẹ́ máa ṣe yẹsà yẹsà tẹ́ ẹ máa fi kú ni? Tẹ́ ẹ bá láàánú ara yín, ẹ ṣàánú àwọn ọmọ tẹ́ ẹ bí torí Ọlọ́run. Ẹ káwọn ọmọ ìrírí ayé gidi gbé. Àwọn ọmọ tí wọ́n pẹ́ pẹ́ mọ́ ọmọ mi kò tó pé 18 sí 15 gan, wọ́n ti rálé fún, wọ́n ti ra gbogbo ẹ̀ fún wọn ò lórí méjì. Ó ní sọ́pà táwọn yẹn náà ti sọ́pà tó ti sọ́pà fáwọn ọmọ yẹn, ó dé pa àwọn ọmọ yẹn náà débi tí wọ́n dé. Pé táwa tá a jẹ́ òbí gan, tá a jẹ́ ọ̀dọ́ ní time yìí, tá a lè dìde fún ìran wa. Kí ni ìdí? Kí ló ń jó wa lọ́wọ́ tá a lè fi jólẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wọ́n ṣépè fún ọmọ Yorùbá ni? Ká má lè dá ronú mọ́. Àmọ́ pé gbogbo àwọn àgbààgbà bẹ́ẹ̀, most of them, let me say 80%, 90% àgbààgbà ilẹ̀ Yorùbá, wọn ò ní nǹkan ṣe. Ṣáwọn ọ̀dọ́ náà máa tún dàbí tiwọn ni? 90% wọn ò lè sọ̀rọ̀. Ẹ má jà sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀. Ṣáwọn òde ní bọ́tà kájẹ tún sọ̀rọ̀, ká sọ tẹnu wa, ká gbọ́ orílẹ̀-èdè wa lọ́wọ́ àwọn jẹgúdújẹrá, ká gbéjọba délé wa wọlé, ká náà lè ká rógbòlò kárí ilé ayé wa. Torí mọ̀sọ̀ bá àwọn àgbààgbà tó wà ní ṣọ́ọ̀bù ìgan, olóṣèlú ló ń tẹ̀lé. Àdéhùn òde sábà máa fi wọn bá ti máa rí wọn lẹ́dọ̀ olóṣèlú tó máa máa pèsè olóṣèlú fún yín. Olóṣèlú gbogbo wọn ń tẹ̀lé. Àbí tá a bá parọ́ fúnra wa? Ẹ lọ jókòó, kẹ́ lọ wò wọ́n dáadáa, ẹ lọ wò wọ́n àtàwọn media. Ṣe láwọn media tó sì wà tó ń media wá ń sọ ti wà o? Media tó bá tó ń pò òmìnira Yorùbá 2022, tó o bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ah, wàláì tàláì, eré lẹ máa pè é o. Torí ibi tí àwọn ọmọ Yorùbá ti ń gbọ́ ọ̀rọ̀ òmìnira lélẹ́yìí, media tí màmá bá ń lò tàbí kẹ̀ media tó wà ní tó ń pò òmìnira Yorùbá 2022, tó o bá misbehave fọmọ Yorùbá, ah, wàá regret ẹ o. Ẹni media wò rán yan o, ọmọ Yorùbá ò ràn yàn mọ́. Àti lè kú báyìí, káwọn media má ti lè dúró sórí ẹsẹ̀ wọn fún wa. Tí bá ti mọ̀ pé ẹ lè dúró 100%, ẹ gbé media lẹ̀ o. Torí media tó bá jọ rẹ̀ lójú tàbí tó ń ṣe bákan pé wọ́n bákan ní struggle yìí, àwọn ọmọ Yorùbá ò ràn yín o. Wàláì, àrùn anybody o. Àwọn òfẹ́ mọ iye media tó wà ńlẹ̀ àti ètò kù ńlẹ̀, àwa kàn ń sọ tiwa ni. Torí media tó bá jọ rẹ̀ lójú tàbí tó dìde tó pé tòun bá wo ni lórí struggle tá a jọ wà yìí, tí màmá ti ń dúró tán ní ṣiṣẹ́ yìí, tí màmá jẹ́ ìdíje 24/7, tí ìyá ìdúró tán fún wa, táwọn media tó máa ṣe bákan sí ọmọ Yorùbá, àwọn ò rán yẹn o. Torí táàmì la máa sọ.
Àti wrong àti right, gbogbo ẹ̀ ló ń dà sílẹ̀ fún wa tí gbogbo ẹ̀ fi dojúrú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti bá dẹ̀ kó tí dúró tán nínú òmìnira Yorùbá 2022 tó jẹ́ media tó bá ṣe kọ́tọ́mọ Yorùbá fẹ́, àwọn òràn yẹn o. Àwa ń sọ tiwa torí gbàgbé bá délẹ̀ kẹ́nìbọ̀dì wà wọ́n pa àti sọ́jú o. Àwa kàn ń lọ síbẹ̀ náà jẹ́ kó rí gbogbo àwọn tó ṣe kómìnira ni o. Tẹ bá gbọ́ bí ẹ̀ tí bọ́bọ́ yìí náà ṣe, bọ̀bọ́ yẹn tó ṣe nípa bàbá Akíntóyè, ó sọ̀rọ̀. Bàbá yẹn sọ pé ẹ̀yin tẹ̀sí bá màmú ní ti iṣẹ́ báyìí tó nọ́mbà 6 máa mọ̀ ní tìrì tó bá ṣe wọ́lọ̀wọ́lọ́ kó náà máa yọ ẹbí jìgá ni, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Àfẹ́rìtì tó máa takò iṣẹ́ sí ìyá yẹn ṣe rárá. Mójúyàn 10 péré lọ́lọ́run lò pẹ̀lú ìyá yẹn, ọmọ Yorùbá ti wà ókè o. Kílẹ̀ Yorùbá ṣáà ti dúró ní tiwa. Kò yẹ kó wá pọ̀ pọ̀ òṣìṣẹ́ ni mo rẹ́ẹ̀rí ojú tẹ́lẹ̀ rẹ́yìn o. Ẹ̀ ń tẹ́ ẹ̀ bá dúró tọ́ tẹ́ pẹ́ dúró tọ́ ta rí ilé tá lè tà fẹ́ dúró tọ́, àwa ò rán o, àwa ń tẹ̀ sí létí o. Ìbá nípa àwọn kan pé wọn ni wọ́n gbọ́dọ̀ wọ́n ṣe kíní kan, ìran wa là ń ṣiṣẹ́ fún o, àìṣẹ́ fún anybody, àìṣẹ́ fún babaláko ẹ̀ kankan o. Oníkálukú wá dìde fún rẹ̀ ni o. Ẹni tó bá ti dúró mímọ́ nínú ìrìn àjò yìí, èpè láwọn àfi ránṣẹ́ sínú ẹ̀ táwọn dẹ̀ ṣe ń ṣépè fún láwọn àgbẹ̀ ọmọ yín síbẹ̀. So ẹ jọ ẹ sí kọṣọ, oníkálukú ra máa behave lọ́bẹ̀ ṣe ń behave yìí. Àwọn kúrò pẹ̀lú ẹ̀ tí wọ́n máa ń lọ kiri iṣẹ́ táwa gbà nìyẹn. Àwọn òníṣẹ́ méjì o ju kí ilẹ̀ Yorùbá ṣáà ti kúrò pẹ̀lú ká gbéjọba délé wọlé ní tiwa. Bá ṣe sọ náà láti máa sọ. Ìdá ìsọpá náà kan mi kan tó ṣiṣẹ́ fún media pé gbogbo àti máa lọ bákan, àwọn ò fẹ́ yẹn rárá. So you know you stand 100% fún ọ̀rọ̀ Yorùbá. Gbọ́dọ̀ kó sún yín ẹ̀gbẹ́ lẹ̀, no be by force o. So àkọ́ni ká máa tún sọ yàrá kàn fún yẹn rán gbogbo àwọn media létí la gbọ́dọ̀ máa tẹ̀lé mọ́ létí. Ibi media náà láti kó níbi tá a dé yìí. Gbogbo irọ́ irọ́ irọ́, ẹ̀dáwó ẹ̀dáwó ẹ̀dáwó, ẹ̀ṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀, ìjọra ẹni lójú, àwọn ò fẹ́ yẹn mọ́ o. Àkọ́ni ká sọ yẹn jáde ni ọ̀nà yìí màá rán gbogbo wa lọ́wọ́ o. So back to nǹkan tí mo sọ, àwa tá a jẹ́ ọ̀dọ́, bàbá ẹ̀mí ẹ̀ má bínú, máa pè yín tó bá ṣe díẹ̀, bàbá ti fẹ́ ṣe kọlù. Àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹja dìde. Ṣe ní màmá ti dúró tán aláì tí àbísọ́ pé àwọn ọgbọ́n lé, ẹ̀yin náà ti mọ̀ pé kínní yìí ó ìyá mi business kò wá ní dáa tó yẹ pé àwa sí ìyá àtúndì ẹ̀ ṣe gbogbo ọ̀tọ̀ ṣe yìí. Àfúrà wa àwa yára wa ní brain, èèyàn là ń tẹ̀lé pé ká ṣe tẹ̀lé tó yẹ pé lóòótọ́ lẹ believe nínú template ọmọ wọn, màmá wọn, blueprint ọwọ́ wọn, kí tẹ̀ ṣe máa follow blueprint yẹn. Wọ́n ti sọ gbogbo ẹ̀ ṣe máa rí fún gbogbo wa, bó ṣe ń sọ náà fún gbogbo wa lọ́ta ṣe ń gbọ́ náà nìyẹn. Báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. Ìjọ ìwé ọ̀fẹ́ ìjẹ́yìn ò fẹ́ kọ́ ọmọ yín máa lọ léèwé lọ́fẹ̀ẹ́, ṣe fẹ́ máa sanwó school, ṣé ẹ fẹ́ máa rí ìtọ́jú lọ́fẹ̀ẹ́ ni? Ṣé ẹ fẹ́ máa wá owó káàdì kiri tẹ́ bá ń lọ hospital àní ṣàìsàn? Ṣùgbọ́n at least ní aṣáàṣì máa lọ wọ́ ẹ̀kọ̀ọ̀kan fún nǹkan mi. Ṣé ẹ fẹ́ máa lo náà 24/7 ní? Ṣé ẹ fẹ́ máa gbé òkú ká máa lo generator? Ṣé ní ìgò tí òwò ra generator bí lẹ́ni fẹ́ rí generator tó ń tà 200 and some thousand sí wọn ló ti di 5 something thousand. Ṣé tí òṣìṣẹ́ mo lè fẹ́ rọra jẹ́ẹ̀nì? Tẹ́ bá ti ra generator, epo wo lẹ fẹ́ tàn sí kò lọ epo níbo lẹ ti fẹ́ rí? Ọ̀dọ̀ wá sí wọn pé rọ́ọ̀rẹ́ epo ń bẹ̀, wọ́n rí bítúmọ̀ ẹ̀ bẹ̀, wọ́n rí oríṣiríṣi nǹkan bẹ̀. Ẹ̀yin wa dúró, iṣẹ́ tá a máa rí tílẹ̀ Yorùbá bá ti bẹ̀rẹ̀ ìjọba, ewu iṣẹ́ tá a máa rí, iṣẹ́ gan aṣọ àtàbá iṣẹ́ máa súnyàn pé ah, iṣẹ́ máa pọ̀, because a máa ṣe ọ̀nà wa iwájú títì wa bó ṣe rí. Ẹ̀wọ̀ títì Lagos Ìbàdàn Expressway, gbogbo tó sọ́nà Ìkirè, gbogbo oríṣiríṣi báyẹn báyẹn, Oǹdó, everywhere, gbogbo tó wá sọ́nà street yín, gbogbo ẹ̀ lọ́ máa ṣe. Gbogbo àwọn tó wà tó jẹ́ pé wọ́n ní pèníjà náà, wọ́n máa ṣe ọ̀nà fún wọn, oríṣiríṣi náà máa ṣe fún wọn. Bí àwọn tí wọ́n lè rí ìnáà náà, wọ́n ní bá ṣe máa ṣe tó máa program ẹ̀ fún wọn. Ọmọ náà máa live comfortable, kò ní jẹ́ pé wọ́n máa gbọ́n máa lọ́bàá, wọ́n máa kọlu mọ́tò àbọ̀ máa ṣubú lọ́nà láyé. Gbogbo ẹ̀ ló máa ṣètò fún wọn. Ìwádìí iṣẹ́ tá a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, kí náà máa tàn 24/7, tí náà wọ̀ ò ní ṣẹ́jú, tí ò ní lọ. Ó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tí ò ní lọ. Ṣáwọn náà fẹ́ enjoy ayé ta tiẹ̀ wá ìgan ni? Ṣáà fẹ́ enjoy, ṣáà fẹ́ máa tẹ̀lé èèyàn kiri? Tá lè yan níwájú ẹ̀yin fúnra ara yín? Ṣẹ́yìn ò ṣèyàn ni? Tá lè yàn olórúkọ mi náà, lórúkọ mi wá ìjọ lórúkọ ni tí wọ́n máa sọ pé wọ́n ń gbórúkọ ẹ̀, ó tó táìmù láti gbórúkọ ẹ̀ ni. Kò sẹ́ni tí ò ní gbórúkọ ẹ̀ tó bá fẹ́ kó gbọ́. Kò sí ẹni tó dàgbà, ó tó táìmù láti dàgbà ni. Ẹni tó ṣàrántí kò ṣáà lè fòdìdé sí pé òun sáré fẹ́ máa òun fẹ́ máa rìn. Tó Ní time tiẹ̀ ló ń lò. Oníkálukú àsìkò tó ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ẹ má jẹ́ á máa wò bó táwọn èèyàn ń ṣe. Ìgbà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má jẹ́ ká máa fi life ká life ẹlòmíì wò life wa. Life táyé gba rẹ̀ fi wé ti Kẹ́hìndé, because oníkálukú ló ní reason tọ́lọ̀ ṣe dá wálé ayé. Kò ní táyé ṣe kọ́ ni Kẹ́hìndé máa ṣe. Ọlọ́run ti mọ nǹkan tó ṣe sọ pé ìwọ báyìí lọ ṣe báyìí o, ìwọ lọ ṣe báyìí o, ìwọ lọ ṣe báyìí o. Ẹ wo màmá ń sì tó ń ṣiṣẹ́ fún wa ń sìn tọ́lọ́ ń gbé òmìnira Yorùbá 2020 lé lọ́wọ́. Ẹ wọ ọdún iṣẹ́ tí ìyá yìí ti ṣe. Ṣáwọn gbọ́mọ̀ pé Ọlọ́run lè lò àwọn tó lè yìí, wọ́n lè mọ̀ o, but èmi kọ́ òun ronú pé ṣé àwọn gbọ́ lè mọ̀ pé Ọlọ́run lè lo àwọn tó stage yìí? Gbogbo iṣẹ́ tí ìyá yìí ṣe, táwọn èèyàn dẹ̀ ti try try tí wọ́n rí ṣe, wọ́n wá la gbogbo Áfíríkà mà níyà ìlà lójú tó náà ti program wọn dé time yìí ni. Ẹni tó bá gbọ́n bá lọ ṣe tó ń ṣe yẹn wà lẹ́nu yẹn máa kú sọ́nà nítorí kò lè mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ò pè síbẹ̀. Àwọn tó lè di sọ̀rọ̀ sọ̀rọ̀ náà, ẹni tó yẹ pé ọ̀nà òjò ọmọ tó ń lọ́kọ́ lọ síbẹ̀ tó lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ kó wà láì kó lè mọ̀ ọ́ sọ tó lọ́n pè sí gangan gangan ló lè ti ṣiṣẹ́. Ẹ má yẹ ká máa ro àwọn nǹkan míì gbá mi. Ẹ jẹ́ kí gbogbo akáwo life wa fúnra wa. Èmi á sọ ọ́, bóyá ẹ̀yin tẹ̀ wà lálẹ́ o, bóyá ẹ̀dẹ̀ wà lọ́sàn-án lọ́dọ̀ yìí mọ́ o, ṣùgbọ́n kẹ́ tó sùn lé nìyí, ẹ̀yin náà jókòó, ẹrù ibi tẹ̀ ń lọ. Tẹ́ ẹ bá yẹ pé ẹ̀rọ ti yín, ẹrù tàwọn ọmọ yín tẹ̀ bí, ẹrù tàwọn ọmọ yín. Ẹlòmíì bí wọn márùn, ẹlòmíì bí mẹ́rin, ẹlòmíì mẹ́ta, ẹlòmíì gan bí mẹ́fà. Ẹrù tàwọn ọmọ. Ṣé life tẹ fẹ́ káwọn ọmọ yẹn máa live ni wọ́n live by? Ẹ̀yin náà rò ó, especially àwọn tá a wà nílé, ẹjẹ́ àrò ó. Kí ni ọ̀nà àbáyọ táwọn ọmọ yẹn bá fi rírí ayé gbẹ́ tó máa rírí ayé gidi wá ní ká sowọ́pọ̀, ká gbéjọba délé wọlé. That is the only solution ta ní. Ẹni ọ̀dà tí ìjọba sọ fún yín lẹ́yìn yẹn, wàlúùláì àwọn Tinubu náà sọ̀rọ̀ fún yín tẹ́ ẹ̀ bá wọn. Torí ilẹ̀ Yorùbá yẹ kan péré ni wọ́n ń declare lẹ́ẹ̀mejì. Ẹ lọ Google, ẹ lọ ṣe research yín náà lé lórí. Gbogbo ala ní 100 phone, ẹ lọ ṣe research lé lórí. Ṣé wọ́n ń gbọ́ orílẹ̀-èdè lẹ́ẹ̀mejì? If the answer is yes or no. Tí wọ́n ta gba ilé ìsìn, níbo ló fẹ́ gbà ọ́? Àti gba gbogbo ọ̀rọ̀ Yorùbá, níbo ló fẹ́ gbà ní Yorùbá? Wọ́n àti fẹ́ ṣe declaration, àwọn fẹ́ gbà délé wọlé. Adélé wọn náà gbé wọn náà gbé lọ. Kẹ́lẹ́ mọ̀ pé wọ́n kàn ṣe drama fún yín. Drama náà ṣe, wọ́n fi ń distract yín ni wọ́n ṣe fún Tinubu. Tí náà Tinubu ń sìn yìí, wọ́n ti máa gbọ́ tó fẹ́ lọ o, wọ́n fẹ́ ṣe o, wọ́n ti máa wọ́n máa sàkà máa jẹ. Wọ́n ti ní kẹjáde fún rally, ẹ̀yin fẹ́ lọ kú dànù. Ìtò ẹ̀sìn òbí kò ṣe lọ sí ilé, kó yẹ pé ilé ló máa kọrí sí, ó lọ sí, ó yà gba Germany lọ. Ó mọ nǹkan tó ń ṣe, òpònú lẹ pé ni. Ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ̀yin fúnra ara yín lẹ mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Ẹ jẹ́ ká ronú ayé wa, mo bẹ̀ yín. Ẹ jẹ́ ká ronú. Ṣé ẹni tá a bá tí change fúnra ara wa? No, you cannot change anybody. Nǹkan tẹ́mi bílí nìyẹn, a lè change èèyàn kankan. Ẹ bá sọ̀rọ̀ láti èdè dọ̀la, àbítẹ́ni yẹn bá kọ̀ jókòó tó change fúnra rẹ̀, tó change fúnra rẹ̀, ẹ̀ ọ̀pẹ́ bá máa change èèyàn yẹn, zero ni. You can never change anybody. So bẹ́ẹ̀ ni ẹ sọ fún yín pé ẹ̀yin náà lọ jókòó, ẹ ro life yín, ẹ wo bí bẹ́ẹ̀ fẹ́ gbélé ayé yín. Ṣé ẹ fẹ́ continue pẹ̀lú Nàìjíríà? Tó bá jẹ́ bẹ́ẹ̀, no problem, it is your life. Ṣé fẹ́ continue bí Nàìjíríà ṣe ilẹ̀ fẹ́ máa continue ayé yín lọ? Ṣé ẹ like bẹ́ẹ̀? Kẹ̀ṣẹ́ náà ẹ̀yin tẹ̀ wá ń lo òyìnbó, ẹ̀ sọ pé yes o, torí pé yín ò bá wọn jìyà lé o. Ẹ mọ̀ bó ṣe ń lọ lẹ́ẹ̀mẹ́rẹ́ tó ń ta rẹ́sì báyìí o. Ìjọba ń fún yín lówó, ẹ ti ra, ẹ ti ní mọ́gẹ́jì, ẹ ti nílé, so ẹ̀yin lè má mọ̀ lára o. Torí ẹ lè sọ pé yes bá ṣe béèrè question yìí o. Ṣe fẹ́ continue pẹ̀lú Nàìjíríà bó ṣe wà yìí? Tẹ bá ti dàgbàdàgbà tẹ́lẹ̀ ibi tágbà ń rè, ṣé ẹ ti mọ nǹkan tí Nàìjíríà wọn máa dà nígbà táwọn yín bá wà láyé? Kí lè wá bí mi ṣé wọ́n kọ́ àwọn ọlọ́mọ wáyé láti wá jìyà ni? Táwọn ọ̀dà kọ́ni bá gbọ́ orílẹ̀-èdè wọn, ṣáà lè lọ síbẹ̀ kẹ́ lọ́ máa fẹ́ lá, káwọn ìjọba máa fún yín lówó lóṣù? Ṣé lọ síbẹ̀ kẹ́ máa ríṣẹ́ ṣe? Bọ̀bọ́ tó wà ní iṣẹ́ Dubai ní àbí country ẹ̀, ó láwọn ní resources kankan lórílẹ̀-èdè àwọn, ṣùgbọ́n àwọn ní good leaders. Àwọn ní àwa gan leaders ni wá, gbogbo àwọn ọ̀dọ́ pátápátá. Plan tí ìyá yẹn nílẹ̀ fún tó wà ní blueprint ìyá yẹn nìyẹn. Ó ní ọ̀dọ́ ló máa ṣe. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọ̀dọ́ tẹ́ wà nípò president, tàbí wọ́n tó wà ní governor, ìwọ náà wò ó, tàbí wọ́n tó wà nílé iṣẹ́ tó ń ṣiṣẹ́ lásìkò, tó ń wọlé lásìkò, tó délé tí iná tàn, tó mí tàn yáyáyá, tí iná tàn, tó ò ní problem, tó yẹ wọ́n tó ilẹ̀ títì gan, kò sí accident, títì lọ dáadáa ni, street light wà, ó lè jáde lóru láago 2. Ṣé àfẹ́wúrẹ́ ayé báyẹn?
Ẹ má jẹ́ á máa tẹ̀lé àwọn touts, àwọn tó ò ní plan fún ayé wọn ká tó wá páyé aláyé. Ẹ má jẹ́ á máa tẹ̀lé àwọn criminals, kò lè pè wá, torí ilẹ̀ Yorùbá ò ní fàyè gbà á. Ilẹ̀ Yorùbá ò ní fi àyè gbà á. Ẹ má jẹ́ á máa tẹ̀lé àwọn Yorùbá yẹn. Ẹ jẹ́ ká gbọ́ òkú kí nìdí tọ́nà ṣe dá yín wálé ayé, kí lẹ wá ṣe láyé gangan gangan. Tẹ bá ti lè máa ń sàkó ẹsẹ̀, máa bè fúnra yín, kẹ máa ń sàǹkan yín o. Kí lẹ wá ṣe ní ayé? Ṣé màtọ̀ dé yán bí wáyé wọn pé ṣé màtọ̀ ṣe sínú ayé, wọn sọ pé máa tẹ̀lé yẹn, máa ṣe tí wọ́n lè fèyàn ní ṣọ́ sọ bẹ́ẹ̀ lọ́jọ́ súnmọ́ yín? Kò sí súnmọ́ ẹni tó ti sọ bẹ́ẹ̀ rí, mi ò gbọ́ rí bọ́ sọ o. Wọ́n tó máa sọ ni pé wàá di president o, wàá di governor o, wàá di kíní kan, bó ṣe máa sọ nìyẹn. Ṣé ó ti ṣẹlẹ̀ láyé ni? Tó bá yẹ kó ti ṣẹlẹ̀, ṣé ipò tẹ́yìn fi ìpè yẹ kẹ́ wà lẹ́yìn wà? Tá a bá ro tiwa, ẹ jẹ́ ká ro àwọn ọmọ ọlọ́mọ, ẹ jẹ́ ká ro àwọn tí ìyà ń jẹ, tí wọn ò rí lé sùn sí. Àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ ká gbárùkù ti ìrìnàjò yìí. Kò sí ìkọ̀tà ẹ wá bá sọ̀rọ̀ láti ní di ọ̀la, àbí tẹ́yìn fúnra yín bá pinnu lọ́kàn yín pé ó yá, iṣẹ́ bẹ̀rẹ̀. Most of àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn other side yẹn, wọ́n ti ń gbọ́n, orí wọn ti ń ṣí, wọ́n ti rí nǹkan tó ń ṣe. Wọ́n kàn ń gbá àwọn ni wọ́n lo 419 ní wọ́n criminal wọn, gbogbo ẹ̀ wọ́n ti mọ̀. Ẹ wá ní kó má kúrò lẹ́yìn wọn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tọ́ tẹ̀ sí ń gbà lẹ́yìn wọn yẹn, ẹ̀ ń tọra yín ni o. Ìkọ̀sán tó bá tó ẹ̀ má ṣe tán rẹ̀. Nígbà tó lẹ́yìn dẹ́ wá lé ayé, wọ́n nìkan náà dá o, kò dá wà àti anybody pọ̀, wọ́n nìkan ló ní kó lọ lé ayé lọ ṣe báyìí báyìí báyìí. Nìkan náà dẹ̀ ṣe dẹ́ owó àtọ́lọ́run ló wà láàrin yín. Kí ló wá ṣẹlẹ̀ tó yẹ pé wà tó délé ayé ọ̀tán, àwọn èèyàn tí ó jẹ́ pé àwọn èèyàn yẹn gan, wọ́n lè jẹ́ pé àwọn ló máa sáàbù wọ fúnra rẹ̀, àti wọ́n gan fúnra rẹ̀ tó ò mọ iyì kan tó o ní, ò mọ ìyá rẹ̀, wá ń sáàbù àwọn èèyàn. Àwọn ọ̀dọ́ ẹja dìde. Ẹ má ti ṣe gbogbo distraction yẹn, ẹ gbójú kò mẹ́ kó o lè gba Yorùbá lẹ́ẹ̀mejì. Kò tọ́ mo sọ fún yín yẹn. Gbogbo nǹkan yìí sọ yẹn, drama náà ń ṣe. Bóyá season film náà dẹ̀ ń ṣe àrùn fún wọn, drama ni wọ́n ń ṣe. Wọ́n kàn ń sọ tí wọ́n ní wọ́n fẹ́ máa distract òmìnira, wọ́n fẹ́ gbé mind wa kúrò ní òmìnira. Mo gbọ́ sí kan náà àwọn kí ló ń pè náà, kan náà àwọn media, àwọn tó sọ pé kọ́ gba Yorùbá Nation kúrò lọ́wọ́ màá Dúpẹ́ Onítìrí, kọ́ gba Yorùbá Nation kúrò lọ́wọ́ ẹ̀, káwọn lè gbára wọn lọ́wọ́ Fúlàní. Àgbẹ̀ náà fẹ́ gbára wọn lọ́wọ́ Fúlàní àtọ́jọ́ tó ti gbé sọ́ọ̀rì kọ̀ọ̀kan ṣe. Ní ìsìn jẹ́ pé wọ́n ti lulẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ nǹkan ṣe. Kò lè lọ́pọ̀ ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá àtijọ́ ó yàtọ̀ sí ti sí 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 sí. Àwọn ọmọ Yorùbá tọ́lọ̀ ń ṣí lójú sí, tọ́lọ̀ ń là níyè àti pọ̀. Àdẹ̀fẹ́ sọ fáwọn yòókù wa tí wọ́n ti mọ̀ dáadáa. Ẹ jẹ́ á ṣiṣẹ́ débẹ̀. Ẹ jẹ́ á lọ change mindset àwọn èèyàn wa kúrò Nàìjíríà pé Nàìjíríà kò lè work fún yín. Gbogbo wọn náà ti ń gbọ́, wọ́n ti ń mọ̀, wọ́n ní ìdẹ́ni tó máa explain fún wọn. Ẹ bá wa gbé gbogbo bí ẹni màmá, ẹ bá wa ṣáà máa gbé fún wọn, kó máa play láàárọ̀ lọ́sàn-án lálẹ́, láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Kó máa play bí ẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Tó àwọn ọmọ Yorùbá, ẹ já dìde fún wọn wa. Ìran wa gangan gangan ní kókó. Ẹ já dìde, gbogbo àwọn tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde. Àsìkò yìí ni, ìgbà yìí ni, kò ń ṣe ọ̀la. Àsìkò yìí ni, ìgbà yìí ni, kò kí ń ṣe ọ̀la. Ọmọ Yorùbá, àwa tá a jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ kí a ronú wò ó. Ẹ jẹ́ á ronú o. Ẹ jẹ́ á ronú o. So ẹ jẹ́ ká gba kọ́ wọlé láwọn èèyàn fẹ́ pè wọlé. So ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ ní alẹ́ yìí. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Pé ká wọ̀ ọ̀dọ̀, ká dìde fún ìran wa, ká ṣe iṣẹ́, ká jọ pawọ́pọ̀ pẹ̀lú ìjọba délé tó fẹ́ wọlé, wọn náà dẹ̀ ràn wá lọ́wọ́. So ẹ ṣé gbogbo ilé o. Bàbá Give for God, ẹ ṣé gan fún àsìkò tí ẹ fún àwọn ọmọ Yorùbá láti máa lò lórí ìkànnì. Ẹ ṣé o, wọn náà túbọ̀ ràn wá lọ́wọ́. Ẹ ṣé.
Àmín o.
Bàbá.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? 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 Ṣé ẹ̀ ń gbọ́ mi?